Ẹ̀yin èèyàn mi o, ẹ ǹlẹ́ ńbẹ̀ o, kì í máa ṣe kékeré. Wọ́n ní òṣùwọ̀n Ashley ó kún fàyà. Kéèyàn fèkó lẹ̀, kó fi gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀, kó jẹ́ pé ilẹ̀ Kogi ni wọ́n ní Ashley ti lọ ṣe, ó tún ti lọ ṣoògùn pé kí babaláwo mú Naomi, kí òun àti kábíyèsí fẹ́ lọ kọ ẹ̀yìn kábíyèsí àti Naomi papọ̀. Pé kí babaláwo ṣe nǹkan tí Naomi, tí kábíyèsí máa fi hate Naomi. Pé tó bá rí Naomi báyìí, pé ó máa rò bí ìyá, ó máa wò pé ìyá arúgbó lélẹ̀, pé kò máa rí ojú Naomi tínú máa máa bí kábíyèsí. Wọ́n ní nǹkan tó lọ ṣe ní Kogi nìyẹn. Wọ́n ní babaláwo tó wà níbẹ̀ ló lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé Kogi yẹn, bóyá ìlú Ìgbìràdó Kogi pọ̀ o. Oríṣiríṣi èdè wà ní Kogi o. Àwọn Kàbá wà níbẹ̀. Àwọn èdè míì tó wà níbẹ̀ àti Ìgbìrà náà wà níbẹ̀. A wá mọ ìlú ibi tí ó lọ àti Kogi State la gbọ́ pé ó lọ. Wọ́n ní ibi tó ti wà ní babaláwo yẹn. Ọlọ́run wá ṣe àṣé àwọn inú àwọn alàgbà ààfin. Wọ́n ní ó lọ bá Ashley nínú ilé babaláwo yẹn. Ìyẹn náà wá, ó wá tiẹ̀ náà wá, ẹ tó ṣe wá jẹ́ Kogi State. Wọ́n ní bí Ashley kan ṣe rí pé ẹ̀rù bà Ashley. Ashley wá ń fi ojú sábẹ́ aṣọ, ló ń fojú pamọ́. Ìyẹn ní, "À, Ashley olórí, kí ló wá ṣe ń bí?" Wọ́n ní kíákíá pé ṣe ni Ashley ó bẹ́ síta, ó sálọ. Tó kò dúró. Meanwhile, babaláwo àti ẹni tó ń wá customer alàgbà ààfin, ìkan nínú àwọn alàgbà ààfin. Wọ́n lóun ní bàbá ìyẹn elder tí Ọ̀jájá náà, ìkan nínú àwọn elder Ọ̀jájá ni. Wọ́n ní bá Ashley ṣe ferege o. Wọ́n ní pé Ashley wá ń sọ fún, wọ́n ní Ashley wá ń sọ fún bàbá yẹn pé ìyẹn alàgbà yẹn pé kó jọ torí Ọlọ́run, kó má yẹ kí kábíyèsí gbọ́ o. Ìyẹn ní kábíyèsí kẹ̀. Ìwọ mọ̀ pé kábíyèsí máa gbọ́ tẹ́lẹ̀. Ìwọ fodindi ilẹ̀ Yorùbá lẹ̀, ó wá sí ilẹ̀ Kogi. Ó ló wá, kí ni nǹkan tó lè wá ṣe? Wọ́n ní Ashley ferege. Pé bí bàbá yẹn ṣe wá ń béèrè lọ́wọ́ babaláwo pé ìyẹn alàgbà yẹn náà, àwọn elder yẹn pé, "À, kí ni ọmọbìnrin yẹn wá sí ibà wá ṣe?" Ó ní, "À." Ó lóun mọ̀ pé tòun náà ti ta. Pé torí bó ṣe rí ẹ pé tó ti rí bọ̀bọ́ yẹn, tó ti rí girl yẹn, Ashley, pé ó mọ̀ pé tó bá délé, wàá sọ fún kábíyèsí. Ó ní ìyẹn sọ pé ó di dandan. Àṣé nínú kan nínú àwọn olólùfẹ́ Naomi ni àti kábíyèsí. Wọ́n ló parí o. Pé bí bàbá yẹn, bí babaláwo ṣe wá bẹ̀rẹ̀ sí ní bẹ bọ̀bọ́ yìí pé òun mọ̀ pé tí kábíyèsí bá gbọ́, à, tòun ti ta, tòun ti ṣe, tòun ti mọ̀. Pé wọ́n, bàbá yẹn ní, alàgbà yẹn, kí ni nǹkan tó wá ṣe? Ó ló wá ṣe pé kóun bá òun kọ ẹ̀yìn kábíyèsí àti Naomi kó kọ síra wọn. Pé by the time tí ó bá máa mú ojú arúgbó tó mú sójú ojú Ashley, ojú Naomi, pé ìgbà yẹn ni kábíyèsí bá lè rí, tó bá ti rí ojú Naomi báyìí, kó máa sọ pé kì í ṣe Naomi lélẹ̀. Pé ojú Naomi máa máa ṣẹ̀rù bà. Ọlọ́run ò ní jẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún un. Wọ́n ló tán o. Wọ́n ní bí man yẹn ṣe dé ààfin, wọ́n ní ó lọ straight. Wọ́n ní kò tiẹ̀ tí sọ fún kábíyèsí. Débẹ̀ tẹ̀, ó sọ fún àwọn ìjòyè tó kù pé, "À, ọmọbìnrin yìí báyìí, báyìí, báyìí lòún rí nílùú Kogi o." Kíni kan wọ́n ní, "Ẹ́n, láti ilẹ̀ Ifẹ̀ sí ìlú Kogi, pé ìyẹn lágbára o." Wọ́n ní kan nínú àwọn ara wọn tó wà láàárín kíni. Wọ́n ní tó bá ní kí Ashley kó pa ẹ́ sílé, ẹ kó pa Ashley sílé, kó má pa sóko, yóò dé. Pé Ashley náà ló tún máa ṣokùnfà nǹkan tó máa pa ẹ́ lára.
Jẹ́ tètè yà sọ fún kábíyèsí torí nǹkan tí wọ́n ń pa ń tú, wọ́n pa ní tú ní ààfin, pé ó lágbára o, pé it's better kí wọ́n open up. Wọ́n ṣe sọ fún kábíyèsí nìyẹn. Wọ́n ní torí pé ó lè tún lọ ṣe irú ẹ̀ níbòmíì láti pa kábíyèsí lára àti láti pa Naomi lára. Pé so àwọn people yìí ti tó, wọ́n ti lọ sí gbogbo gbogbo long process bẹ́yẹn, pé kábíyèsí gbọ́dọ̀ gbọ́. Wọ́n ní bó ṣe sọ fún kábíyèsí nìyẹn. Wọ́n ní kábíyèsí ni kò ṣe nǹkan tó máa yà yín lẹ́nu ni. A ní ìwọ ṣẹ́yìn ṣèbí nítorí pé alàgbà yẹn pé ó rìn lọ bá, ó rìn pàdé Ashley, pé gbogbo nǹkan tí Ashley ń dánwò, mélòó mélòó lòun fẹ́ sọ. Pé òṣùwọ̀n wọn ti kún, òun ti ní kó máa lọ láàfin. Òun mọ̀ pé ó máa ṣe ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀ta alàgbà á sọ fún kábíyèsí pé toró léwu, pé kí kábíyèsí kó lè mọ bó ṣe máa ṣọ́ra gidi gan ní àárín àwọn olórí yẹn. Pé tóun bá fojú òun rí, pé wọ́n máa ní, wọ́n máa kó lè bọ́ mọ́ òun lọ́wọ́. Ó dẹ̀ lè máa wá nǹkan tó máa ṣe. Pé bẹ́ẹ̀ tóun kò sí nǹkan sí Ashley ní lọ́wọ́ tó lè fi ju agbára tòun lọ. Pé bẹ́ẹ̀ tóun ní kán sọ fún kábíyèsí kí gbogbo wọn mọ̀, torí oṣù wọn mọ̀ pé Ashley tẹ́lẹ̀, pé òṣùwọ̀n ẹ̀ ti kún ní ààfin, pé Ashley lè ṣe jàǹbá fún anybody. Ọ̀nà tó fi fẹ́ ṣe fún kábíyèsí pé kò sẹ́ni tí ò lè ṣe jàǹbá fún. Pé gbogbo ojú ti rí, tí ń wo Ashley pé èèyàn burúkú ni, pọ́dàlẹ̀ ni, kábíyèsí dẹ̀ ti ń wá bó ṣe fẹ́ lè dànù. Ogun ò lè ṣiṣẹ́. Ẹ mọ̀ pé bí ẹni bá sọ pé ibi tóun, ibi tí ẹnìkan bá sọ pé ibi tí tòun dé ni, bẹ́ẹ̀ ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Òun ni ọ̀rọ̀ gbogbo wọn ní ààfin yẹn. So nǹkan mo ṣe ní wọ́n náà ti rí Ashley ní ilé babaláwo ní Kogi o. Ọlọ́run dẹ̀ wá ṣe. Kò sí ibi tó máa lọ táṣìírí wọn ò ní tú, gbogbo àwọn oníṣẹ́ ibi tó wà láàfin yẹn. Ẹ tún wá Ashley láti ó rò pé òun farapamọ́ àbí òun sá, òun sá fún kábíyèsí tó, àbí òun sá fún Naomi tó. Ẹ wá dúró ibi tí Ọlọ́run tún ti lọ mú pàdé ẹni mímọ̀. A ní kí èèyàn rọra ṣe bí ò dáa, kí èèyàn ṣíwọ́ bí ní ṣíṣe, torí ibi máa, ìka máa ka èèyàn lọ́jọ́ iwájú. Ẹ wo bá àṣírí ẹ̀ ṣe tú woefully. Ẹ̀yin èèyàn mi, eléyìí lágbára o. Ẹ wo bá àṣírí Ashley tú ti tú láti bíbá lọ sí Kogi State. Ó ní kí wọ́n lọ ṣe, ó lọ ṣe nǹkan tí kábíyèsí máa fi rí Naomi, tó máa ní à kìí ṣe Naomi lélẹ̀, pẹ́lòmíì ni, tójú ọ̀tá Naomi máa ṣẹ̀rù ba kábíyèsí. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní wẹ́rẹ́ laláṣejù máa tẹ́. Wọ́n ní Ashley ti tẹ́ woefully. Òṣùwọ̀n ẹ̀ ti kún àkúnwọ́ sílẹ̀. Kì í ṣe iṣẹ́ ní, kì í ṣàná. Àṣírí wọn ò ní bò lórúkọ Jésù. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ ẹ bá mi fi tókè sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.